Lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ mi àti yín tó lè dènà àdúrà wa ní àṣálẹ́, Olúwa dáríjì wá. Jésù, á fi ohun gbogbo lé ọ lọ́wọ́, ìbẹ̀rẹ̀, àárín àti òpin. Ọlọ́run wa gbà ṣàkóso. Bí a ti ń tẹ̀síwájú, máa bá wa lọ. Lórúkọ Jésù, àdúrà kó gbà fẹ́mi àti yín, ká dẹ̀ ra àánú gbà. Jésù Olúwa wa.
Ikú aya múra sílẹ̀ o. Gbogbo àwọn interpreter tí a pè ní ìrọ̀lẹ́ kọ́ máa bọ̀ ń bí kọ́ wá rí mọ́mì ẹ ló mà ẹ máa bọ̀. Gbogbo àwọn interpreters yẹn tá a pè ní ìrọ̀lẹ́, jọ̀ọ́ ẹ bá mi rí mọ́mì, ẹ bá mi rí wọn, ẹ bá mi gba gbogbo orúkọ yín. Ẹ ti gbọ́ mà. God bless you. Abẹ́lẹ̀ yín ọba àwọn ọba dídé lórí ẹsẹ̀ yín báyìí, afẹ́ yín Olúwa. Kwaya, kwaya.
Let somebody shout hallelujah. Hallelujah yẹn sí ọba àwọn ọba ó kéré gan. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá wa dìde dúró lórí ẹsẹ̀ yín torí pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni a fẹ́ yìn. Ẹni tí ó fún wa ní oore ọ̀fẹ́ láti wà láàárín àwọn alààyè ènìyàn. A fẹ́ kí hallelujah ńlá ní ìgbà mẹ́ta. Praise the Lord. Hallelujah.
Ní CAC, Grace of Mercy, Grace of Mercy o, Prayer Mountain, Adánimógo ti Jesus City ní Lamja Village, Lekki Express, máa bọ̀ wá sínú ìrìnàjò àánú, kágbára àánú láyé ayé rẹ̀ padà. Mercy of David, ọmọọba, Mercy of David, Mercy of David o, ìbùkún Dáfídì, Mercy of David, Mercy of David is now.
Hallelujah. Hallelujah.
Àdámimógo, dandan ni màá rógòlò, ọmọọba ò, Ọlọ́run Olúwa ló wá ṣe ìyanu láyé mi. Mercy of David is mine. Mercy of David, I say mercy of David. Ọlọ́run ìpè Olúwa ló ń bẹ síbẹ̀. Gbogbo ẹ̀dá alààyè ẹ wá pàdé o. Bàbá wa gbà Prophet Samuel Alọ nínú ìrìn àjò ẹ̀mí ọlọ́gbọ̀n ọjọ́ ní CAC, Grace of Mercy, Grace of Mercy o, Prayer Mountain, Adánimógo ti Jesus City ní Lamja Village, Lekki Express, máa bọ̀ wá sínú ìrìn àjò àánú, kágbára àánú láyé ayé rẹ̀ padà. Mercy of David, ọmọọba, Mercy of David, Mercy of David o, ìbùkún Dáfídì.
Níbikíbi tí mo bá wà. Níbikíbi tí mo bá wà. Kò sí ewu, Jésù wà níbẹ̀. Kò sí ewu, Jésù wà níbẹ̀. Níbo la kò lè gbé láyé? Lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀, láhèrè tàbí lágbàlá. Kò séwu, Jésù wà níbẹ̀. Hallelujah, hallelujah, ayọ̀ ló jẹ́.
Pé mo ti rí dáríjì gbà.
Níbikíbi tí mo bá wà. Níbikíbi tí mo bá wà. Kò sí ewu, Jésù wà níbẹ̀. Kò séwu, Jésù wà níbẹ̀. Hallelujah. Ẹ wí pé ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀ láyé ń bí.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye o, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀ láyé wa.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Mo ló kọjá ìmọ̀, ó kọjá òye mi, oore tí Jésù ṣe, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Ẹ Àtòṣùpá òòrùn àtòṣù. Ẹ gbé ọwọ́ yẹn sókè báyìí. Ayé àtẹ̀kùn rẹ̀. Tìrẹ ni wọ́n ṣe. Ẹ pariwo lẹ́lẹ́dàá wa o. Màmá yẹn ò dẹ̀ sọ̀rọ̀. Kò sí kò sí o. Ó yá sọ pé ẹ fi yí fọlọ́run. Ee, gbogbo àgbáyé rapatarabasata tirẹ̀ lòun gbogbo. Ee, láyé àtọ́ òru àtòṣùpá o. Tìrẹ tìrẹ o.
Tìrẹ ni wọ́n ṣe. Ayé atẹ́gùn rẹ̀.
Ee,
Tìrẹ ni wọ́n ṣe.
ó lẹ́lẹ́dàá wa o.
Òun lẹ́lẹ́dàá wa.
Jésù.
Òun lẹ́lẹ́dàá wa. Kò sẹ́lẹ̀dá mìíràn. Òun lẹ́lẹ́dàá wa.
Ṣé bí wọ́n lọ fọ́rọ̀ dálé ayé o? Ẹ pariwo hallelujah. Mi ò máa gbúrú hallelujah yín nínú àgbo. Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè báyìí. Sí Olúwa lórí ìfẹ́ adábímọ́kọ. Ẹ ké hallelujah. Hallelujah yẹn kéré. Ẹ gbé sókè. Sí Olúwa lórí ìfẹ́ wòlíì Sáàmù Olúwa lọ. Ẹ pariwo hallelujah. Bó ti kí hallelujah yẹn ibi tó kúkú sí láyé rẹ̀ ó ń jóná dànù. Bí ọwọ́ rẹ méjèèjì sókè. Ẹ fò sókè, ẹ pariwo hallelujah. Hey, ṣé bí wọ́n lọ fọ́ọ̀rọ̀ dálé ayé o? Agbára rẹ̀ ló lè ṣohun gbogbo. Ṣé bí wọ́n lọ rìn lórí ìjì? Agbára rẹ̀ mà ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ pọ̀ àárín ayé. Agbára rẹ̀ mà ló lè ṣohun gbogbo. Ṣé bí wọ́n lọ rìn lórí ìjì? Agbára rẹ̀ mà ló lè ṣohun gbogbo. Jésù yìí o.
Jésù yìí o.
Ológo dídán.
Jésù yìí o.
Ee, ìwọ ló.
Ológo dídán. Ìwọ lológo dídán.
Ìwọ ló
Ológo jùlọ.
Jésù yìí o.
Jésù yìí o.
Ó sọ tiẹ̀ o.
Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Ó yá, excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine. Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah, there is no one greater than Jehovah, Lord divine.
Hallelujah. We pray excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah, Lord divine.
Excellent Jehovah, marvelous Jehovah, there is no one greater than Jehovah, Lord divine.
Ó yá sọ pé èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ gbé sókè.
Lóore,
Èmi mọ̀
ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore.
Ee. Ó yá ẹni tí ó
Mọ̀ ọ́ lórí kí ló ṣe o?
Ee, ee.
Èmi mọ̀ ọ́ lóore.
Wípé èmi mọ̀ ọ́ lóore. Ee, èmi mọ̀ ọ́ lóore. Ee, èmi mọ̀ ọ́ lóore. Ee, èmi mọ̀ ọ́ ẹni tí ó.
Lóore. Ẹni tí ó mọ̀ ọ́ lórí kí ló ṣe o?
Ee, èmi mọ̀ ọ́.
Lóore.
Ó kẹyọ kan ìgbà tó bá tẹ́ wà lọ́rùn.
You are the most high.
Bí ó tẹ́ wà lọ́rùn.
You are the most high God.
Gbogbo ìgbà tá a bá rí jẹ.
You are the most high.
Bá ó dẹ̀ rí jẹ. One, two, ìgbà tó bá tẹ́ wà lọ́rùn.
You are the most high.
Bí ó tẹ́ wà lọ́rùn.
You are the most high God.
Aláyé ọkàn ké hallelujah.
Hallelujah.
À ń bẹ̀rẹ̀ ìṣòro àṣálẹ́ yìí nígbà tí a ó máa kọrin láti inú ìwé orin ti ìjọ Apostolic Christi, hymn 397, hymn 397, 403. Ẹ wo irú ìfẹ́ tí.
Tí bàbá fi fẹ́ wa, ìtàn ìyanu ti fẹ́. Sọ fún mi lẹ́ẹ̀kan sí, ìtàn ìyanu ti fẹ́. Ẹ gbọ́ orin náà ga, ẹ gbé orin náà ga. Àwọn áńgẹ́lì ń ròyìn rẹ̀, àwọn olùṣọ́ sì gbàgbọ́. Ẹlẹ́ṣẹ̀, ìwọ kì yóò gbọ́ ìtàn ìyanu ti fẹ́. Ìtàn ìyanu, ìyanu, ìtàn ìyanu ti fẹ́. Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Sọ fún mi lẹ́ẹ̀kan sí i.
Sọ fún mi lẹ́ẹ̀kan sí i.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ẹ gbé orin náà ga.
Ẹ gbé orí náà ga.
Àwọn áńgẹ́lì ń ròyìn rẹ̀.
Àwọn áńgẹ́lì ròyìn.
Àwọn olùṣọ́ sì gbàgbọ́.
Àwọn olùṣọ́ sì gbàgbọ́.
Ẹlẹ́ṣẹ̀, ìwọ kì yóò gbọ́.
Ẹlẹ́ṣẹ̀, ìwọ kì yóò gbọ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìyanu, ìyanu, ìyanu.
Ìyanu. Ìyanu. Ìyanu.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Bí ìwọ tilẹ̀ ṣáko.
Bí wọ́n tilẹ̀ ṣàkó.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Síbẹ̀ ó ń pè lónìí.
Ibẹ̀ ò pé lónìí.
Látòrí òkè Káfárì.
Látòrí òkè Kàfá.
Láti orísun dídùn ni.
Láti orísun dídùn.
Láti ìṣẹ̀dálẹ̀ ayé.
Láti ìṣẹ̀dálẹ̀ ayé.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìyanu, ìyanu, ìyanu.
Ìyanu. Ìyanu. Ìyanu. Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Ìtàn ìyanu ti fẹ́.
Jésù ní ìsinmi.
Jésù ní ìsinmi.
Ìtàn ìyanu ti fẹ́. Pẹ̀lú àwọn tó ṣáájú wa lọ. Ìtàn ìyanu ti fẹ́.
Ìyanu ti fẹ́.
Àmín.
A fẹ́ ké hallelujah 21, ògo 21, sure mercy 21. Ẹni tí ó máa rí àánú gbà, tí àánú ti dé ọ̀dọ̀ inú sure mercy, hallelujah 21, one to go. Ah, kò tó o, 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 kò tó o.
Hallelujah.
A fẹ́ fi ògo 21 sí.
We will shout 21 glory.
Bí Olúwa ti tó ní ọ̀dọ̀ rẹ,
Lord, because of your word, as is good for you,
bí ó ti dára fún ọ, bí ó ti jẹ́ ìrànlọ́wọ́ fún ọ, bí ó ti jẹ́ aláàánú rẹ.
as has been a great source of help, He's a merciful one.
Pariwo ògo 21.
21 glory.
Lọ ní tiẹ̀ kẹta.
We go in the third time.
Ènìyàn 21.
21 people.
Tó mọ̀ pé àánú dájú.
The mercy is certain.
Show mercy 21, one to go.
Show mercy 21.
A fẹ́ dúpẹ́ ẹyọ kan.
We want to give thanks.
Ẹ jẹ́ sọ fún Olúwa.
Tell God.
Olúwa o ṣé o.
Thank you, Lord.
Nítorí pé ó fi àánú tún ìtàn ayé mi kọ ní àṣálẹ́ yìí.
You are going to use mercy to transform my life.
Olúwa o ṣé o.
Thank you, Lord.
Nítorí pé ó fi àánú tún ìtàn ayé mi kọ ní àṣálẹ́ àti wákàtí àdúrà yìí. Ẹ pariwo àdúrà. Ọlọ́run o ṣé. Olúwa o ṣé. Torí pé ó fi àánú tún ìtàn ayé mi kọ. Ó fi àánú tún ìtàn ayé mi kọ ní wákàtí àdúrà yìí. Ọlọ́run o ṣé. Olúwa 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 o ṣé. Nítorí pé ó fi àánú tún ìtàn ayé mi kọ ní àṣálẹ́ yìí. Olúwa o ṣé o. O ṣé o. O ṣé o. Gbọ́ àdúrà náà, Jésù Olúwa wa.
Amen.
A fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
You ask for forgiveness.
Olúwa, ẹ̀ṣẹ̀ tó lè mú kí ìyanu ilé ó forí mi.
The sin that will not allow your mercy to work in my life.
Ẹ̀ṣẹ̀ tó lè mú kí n má rí tèmi ṣe nínú àdúrà wákàtí ẹ̀.
For me not to receive in this prayer.
Ẹ̀ṣẹ̀ tó lè mú kí n má pàdé májẹ̀mú ìpè ní àṣálẹ́ yìí.
For me not to connect with the prayer.
Ẹ fi àánú dáríjì.
Use your mercy to forgive.
Ẹ pariwo àdúrà. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ gba ìyanu mi ní àṣálẹ́ yìí. Ọlọ́run dáríjì. Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kí iṣẹ́ ìyanu àṣálẹ́ yìí ó kàn mí. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Ẹ jẹ́ sọ fún Olúwa.
Tell God.
Ìdánwò agbára tí ó gbé ayé mi wọnú àánú.
The power that is going to take me to the room of power. Mercy.
Olúwa gbé agbára wọ̀ mí.
Power, power me.
Ẹ pariwo àdúrà. Agbára tí ó gbé ayé mi wọnú àánú. Ìdánwọlé agbára rẹ, Olúwa, tí ó gbé ayé mi wọnú àánú. Olúwa, dẹ́wọ́ agbára lé mi. Dẹ́wọ́ agbára lé mi. Dẹ́wọ́ agbára lé mi. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
Amen.
Ẹ sọ fún Olúwa.
Tell God.
Ní àṣálẹ́ yìí.
Tonight.
Nínú àánú rẹ.
In your mercy.
Gbé ọ̀dọ̀ mi kọjá.
Pass through my life.
Ẹ tún ayé mi ṣe.
Transform my life.
Ẹ pariwo àdúrà.
Prayer.
Olúwa gba ọ̀dọ̀ mi kọjá lálẹ́ yìí.
Pass through my side.
Olúwa gba ọ̀dọ̀ mi kọjá lálẹ́ yìí.
Pass through my side.
Olúwa gba ọ̀dọ̀ mi kọjá lóru yìí.
Pass through my side.
Olúwa gba ọ̀dọ̀ mi kọjá lóru yìí.
Pass through my side.
Ọlọ́run wa gbọ́ àdúrà.
In Jesus' name.
Jésù Olúwa wá.
Amen.
Ní alẹ́ yìí, Olúwa máa bẹ̀ ayé wa wò.
Tonight, God is going to visit our life.
Olúwa máa bẹ̀ ayé wa wò.
He will visit our life.
Mo ní Olúwa máa bẹ̀ ayé wa wò.
He will visit our life.
Jésù Olúwa wá.
Amen.
Ẹ jẹ́ ká jókòó.
Please sit down.
A fẹ́ farabalẹ̀ gbọ́ orin àdákọ látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ akọrin wa. 5 minutes. Special anthem àwọn choir.
Hallelujah. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọlọ́run tó gbọ́ gbogbo ẹ̀dá alààyè.
Ojúbà fún ọ o, ẹ̀rù rẹ o.
Bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ọlọ́run tó ní ẹ̀mí ìjòyè àtọba, owó lẹ̀ fún ọ o, ẹ̀rù rẹ o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Gbanigbani tá à ń sáyà, ọba tó gba ìdọ̀bálẹ̀ gbogbo ọba, ọba olùtọ́jú gbogbo ènìyàn.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Bó ṣe ń wọ́ ló ń ṣọlá rẹ o, bó ṣe ń wọ́ ló ń kiri rẹ o, ẹ̀rù rẹ o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Bó bá hun àfàkànmọ́ra, bó bá hun àtìkàndá, bó bá hun àfàkàn sókè, bó bá hun àfàkàn sílẹ̀, Ọlọ́run o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ọlọ́run o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ayérayé nínú ayérayé, ògo nínú ògo.
Bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ogun ìjì lẹ́ṣin o, ó ta sọ́mọ̀ bí aṣọ o, ẹ̀rù rẹ o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Bàbá mi arúgbó ọjọ́ o, atófara tì bí òkè.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ọ̀gbàgbà tí ń gbàrà àdúgbò, tó ń gbàrà ilé, tó ń gbàrà oko, ẹ̀rù rẹ o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ẹni tó fi mánà báwọn ọmọ Ísírẹ́lì láginjù, ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ẹni tó gba Hébérù mẹ́ta tó ṣẹ̀kẹrin nínú iná o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Àkọ́bí nínú àwọn òkú, olórí ayé gbogbo.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Báwo ló ṣe ti Fáráò ṣubú sínú òkun pupa? Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Pharaoh wí pé, "I don't know who is Jehovah." And when he will know who is Jehovah, ẹnu ẹja, ẹnu ẹja ló bára ẹ̀.
Ọlọ́run àṣeyí òwú.
Lọ́jọ́ kan, àwọn ọmọ Ísírẹ́lì lọ létí òkun pupa. Wọ́n ní, "Mósè, kí ló wá kó wa ṣe ń bí? Àbá kúkú máa jìyà wa lọ lọ́hùn." Olúwa dáhùn, ó wí fún Mósè pé, "Gbọ́ o, Mósè, ogun tí ẹ̀yin ń wò yìí, ẹ̀yin kì yóò rí mọ́, nítorí èmi yóò jà fún yín." Olúwa ṣe ọ̀wọ́ iná ní òru, ó ṣe ìmọ́lẹ̀ sí àwọn ará Ísírẹ́lì, ó ṣe òkùnkùn sí àwọn ará Íjíbítì. Ah, final, final, automatic express road, automatic express road. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rìn wọ́n yan, wọ́n rìn wọ́n yan, wọ́n rìn wọ́n yan.
Ẹ̀rù rẹ̀ bà mí o, Ọlọ́run àṣeyí òwú.
Ọlọ́run tó bọ́ gbogbo ẹ̀dá alààyè, ojúbà fún ọ o, ẹ̀rù rẹ o,
Ẹ̀rù rẹ̀ bà mí o,
Ọlọ́run wa ṣe yí o.
Thank you, God bless you. Ẹ bá wa pàtẹ́wọ́ sọ́ba àwọn bánu ayé wọn. Pàtẹ́wọ́ yẹn dáadáa, pàtẹ́wọ́ yẹn dáadáa.
Clap your hands very well. Clap, clap, clap.
Gbé ọwọ́ ọ̀tún sókè.
Raise up your hands.
Gbé ọwọ́ ọ̀tún sókè báyìí.
Raise up your right hand.
Ní òru yìí,
Tonight,
Ọlọ́run tó máa ń jà fúnni tẹ́rù máa ń bani.
God will fight for one and one will be scared of.
Tó o bá ṣàmì, Ọlọ́run yẹn máa gbé ẹ níjà lóru yìí.
If you say amen, He's gonna avenge for me and you, amen.
Dìde síwájú ènìyàn kan.
Stand before somebody.
Gbé ọwọ́ lórí báyìí.
Put your two hands on your head.
Olúwa lóru yìí.
Lord, tonight,
Orí mi ni kò ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu.
Start miracle from my side.
Ó máa porúkọ Jésù.
You call the name of Jesus.
Iṣẹ́ ìyanu tòru yìí.
The first miracle of tonight.
Olúwa torí mi bẹ̀rẹ̀.
Lord, because of me start.
Olúwa torí mi bẹ̀rẹ̀.
Lord, start from me.
Olúwa torí mi bẹ̀rẹ̀.
Lord, because
Ó yá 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 àdúrà. Ọmọ alágbàwí, ẹ lọ bá mi wá wá o. Olúwa, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára. Olúwa, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára.
Start from my side.
Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá.
Pray, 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 pray.
Olúwa, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára.
Because of me, start.
Olúwa, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára.
Because of me, start a powerful work.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo ẹ̀yin bàbá màmá yìí.
All our fathers, tonight, you see the hand of God.
Ní òru yìí, ẹ máa rọ́wọ́ Olúwa.
Amen.
Mo ló máa rọ́wọ́ Olúwa.
You see the hand of God. Amen.
Màmá, ó máa rọ́wọ́ Olúwa.
Mommy, you see the hand of God. Amen.
Ẹ máa pàtẹ́wọ́ sọ́ba àwọn ọba.
Clap your hands for Jesus.
Afẹlẹ́yìn arúgbó ọjọ́.
You want to go praise the King of Kings.
Mo lórí ọ̀fẹ́ àti àǹfààní
I have the grace and privilege to call the gospel singer.
láti pè gbajúgbajà olórin nì. Ọmọ alágbàwí.
Ọmọ Alágbàwí.
Thank you. God bless you.
Hallelujah. Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
I glorify the name of God in the life of my father. Please, can you jam your hands together and celebrate the grace? You know, it's a great privilege for me to be here tonight. Hallelujah. Orí ọ̀fẹ́ ńlá ni láti wà ní orí pẹpẹ yìí. Àánú ni mo rí gbà. Hallelujah. So mo fi ògo fún Ọlọ́run bàbá mi Sam Olúwalọ́ tí wọ́n fi orí ọ̀fẹ́ yẹn tí wọ́n fi gbà mí. Mo dẹ̀ sọ pé more grace to our father, more anointing. Lórúkọ Jésù wọn ò ní jábọ́. Lórúkọ Jésù wọn ò ní ṣubú. Ibi tí wọ́n lérò láti dé, Ọlọ́run ó mú wọn jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká sọ nǹkan tó dá sí Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ nǹkan tí ó dá sí Ọlọ́run. Just appreciate him for who is he. Sọ nǹkan kan tó dá sí Ọlọ́run. Sọ nǹkan kan tó dá sí Ọlọ́run báyìí. Sọ nǹkan kan tó dá sí Ọlọ́run. Èmi wà láyé, èmi wà láyé, ah, ọpẹ́ ló yẹ. Àwa tá a wà láyé tí ìfẹ́ ọ̀tá ò ṣẹ lórí wa, àwa la lè sọ̀rọ̀ yẹn. Mo wà láyé, mo wà láyé, ah, ọpẹ́
ló yẹ.
Ah, ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ. Ọlọ́run Sam Alọ́, mo wà láyé, èmi wà láyé. Ah, mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ẹ̀yin tó sì wà lọ́wọ́ yín, ẹ dá padà sókè. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni
tó lọ́pẹ́.
Nígbà mìíràn, ẹ gbọ́ná, ibi tí ayé fẹ́ fi ṣe ni lójú ayé, á dẹ̀ mú wá bí àlá. Wàá wá sọ pé yé, Ọlọ́run ló yọ mí, ṣèbí àlá ni ohun tó ti ṣẹlẹ̀ tó wá sọ di àlá.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. You shout at the loud of your voice. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀. Ṣé bí màmá kan ló bí ọmọ mẹ́ta? Gbogbo wọn náà kàwé, ó wá di ilé ọdún wọn ń bọ̀ nínú ilé. Ó tiẹ̀ rí tí tírélà pa gbogbo wọn. Ó bá faṣọ ara ẹ̀ ya. Nígbà tó máa jí, ó ní yéé, àlá ni. Ṣé bóun táyé fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn? Ọlọ́run tí ó jẹ́ kí ayé tìbí ọmọ mú ẹ. Ọlọ́run tí ó jẹ́ káyé kán ẹ lẹ́yìn ọ̀ọ́kán. Ìfẹ́ àwọn ọ̀tá kò ṣẹ́ lórí ilé ẹ. Ẹ gbé ọwọ́ báyìí, ẹ dúpẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ rẹ ẹni tó lọ́pẹ́. Gbanigbani tí ayé ń sáyà o. Mo dá ọpẹ́ padà yé sọ́dọ̀ rẹ. Gbogbo ohun tó ń bẹ nínú mi ṣàmà kọrin ayọ̀. Yẹ́rì mọ̀ sáìkàpà. Gbogbo ohun tó ń bẹ nínú mi ṣàmà gbóhùn ayọ̀. Èyí tó ń gbé nínú mi ṣàmà kọrin ayọ̀. Irun orí mi, èékánná mi, gbogbo ohun tó ń bẹ láyé mi ṣàmà gbóhùn. Gbogbo ohun tó wà lára mi ṣàmà kọrin ayọ̀. The lily of the valley, the lion of the tribe of Judah, your supremacy is above the Lord. Your mighty is worthy to be praised. Your supremacy is above the Lord. That is what I'm saying. You reign, you reign. Sáàmà kọrin ayọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá sùn, ẹ jí. Gbogbo ohun tó ń bẹ lára mi ṣáà máa bọ̀. Lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé. Pọ̀mọ́ Ọlọ́run ṣẹ́gun ikú. Líyànà nọ́ọ̀zà. Fi tíyétíyé pẹ́ẹ́lá yọ̀rọ̀ yín náà. Bọ́ọ̀dà òde. Ju ọwọ́ sí Ọlọ́run bá. Hey, àti gbogbo iná nínú iná, agbára nínú agbára, òkè pààrà sọ lọ́rọ̀ dáadídì. Ìwọ tó ti wà kí ayé tó wà, ẹni tó ń bẹ nígbà tí ayé ò ní sí mọ́. Paríparí ọlá, paríparí ògo, àrò ńlá tí wọ́n jẹ gbogbo ayé ń jẹ. Lily of the valley. Mo jẹ́rìí rẹ Jésù, mo jẹ́rìí rẹ. Nígbà tí òkú ọmọ Jairo tó kú tán, àwọn kan ní ẹgbẹ́ adúró de Jésù, Jésù máa tó dé. Àwọn kan ní kí ni Jésù fẹ́ ṣe tó bá dé? Ẹnìkan nawọ́ sókè, ó ní mo jẹ́rìí rẹ Jésù, mo jẹ́rìí rẹ. Ẹ̀yin wo lẹ jẹ́rìí Ọlọ́run báyìí pé ń tí à ń là kọjá yẹn kó lè ṣe?
Ìwọ yẹn wàá kàn sáré déwájú ẹ̀. Bó ṣe máa ṣe déwájú lélẹ̀. Mo jẹ́rìí rẹ Jésù. Kì í ṣe gbogbo èèyàn ló lè gbàgbọ́. Kì í ṣe gbogbo èèyàn ló lè gbàgbọ́. Mo jẹ́rìí rẹ Jésù. Ẹ̀yin wo lẹ gbàgbọ́ pé lè ṣe? Ṣé ẹ gbàgbọ́? Ìgbà táwa wá sí ibi ẹkún la fi wá. Yéè! Èmi jẹ́rìí rẹ Jésù, mo jẹ́rìí rẹ. Ọlọ́run máa jẹ̀mú àlọ́. Èmi jẹ́rìí rẹ Jésù, mo jẹ́rìí rẹ. Ìgbà méje ló máa sọ̀rọ̀ yẹn. Mo jẹ́rìí rẹ Jésù, mo. Èmi jẹ́rìí rẹ Jésù, mo. Májẹ̀mú àlọ́, mo jẹ́rìí rẹ Jésù. Ọ̀rẹ́ mi kan láti ìlú wa, ó wà láàrin agbo mi, bó ṣe rí mi mẹ́, ó ní Tọ́pẹ́ yé ọmọ ìlú mi. Òmíràn kan ó fẹ́ pa kò rí pa, ṣùgbọ́n ó ní bó ṣe wá sí last program, ó lóun dẹ̀ rí bàbá lọ, ó bá ń pa. Bọ́n ṣe bá mi pa eléyìí tó máa ń trouble lé wa náà ní last time yẹn. Ìgbà tí wọ́n ti bá mi pa, oh my God, mo ti wà òkè ọlọ ọlọ. Èmi jẹ́rìí rẹ Jésù, mo. Ẹgbẹ́ ọwọ́ báyìí. Ọlọ́run Sáàmù Alọ́ o, mo jẹ́rìí. Ọlọ́run bàbá Jídé o, mo. Ọlọ́run ìpè orí pátákátá o. Ọlọ́run Àkàndé lẹ́dẹ̀. Hey! Èmi jẹ́rìí rẹ Jésù, palágbára ńlá. Ta ló lè pariwo kó kọrin yẹn sókè? Mo jẹ́rìí rẹ. You shout at the loud of your voice.
Jésù, alágbára ńlá ló jẹ́.
Ògo ni fẹ́ni tó wà níbẹ̀ níbi tí ara ti ń san wá. Ògo ni fẹ́ni tó dúró kí gbogbo ayé tó dúró. Iṣẹ́ rẹ̀ wọ̀nyí ní sọtagbára rẹ̀. Ẹ kí o, ẹ kí o, ẹni tó jókòó láìláì. Ó di májẹ̀mú, n ó máa yìn ọ́. Àṣẹ tó gbélé ayé mi dúró. Ogun jà mí, ìjì fẹ́, ojú mi rí tó. Ṣùgbọ́n paríparí ọ̀rọ̀ yìí, hallelujah, mo yege. Orin tí èmi àtẹ̀yìn máa kọ́ nìyẹn. Mọ́mì ṣebele ṣebele sọ pé ó di májẹ̀mú, òun ó máa yàn wíbẹ̀. Ó di májẹ̀mú. Mọ́mì gbé ọwọ́ sókè báyìí. Ó di májẹ̀mú, òun ó máa yàn ó yá. Ó di májẹ̀mú. Ó sọ pé àṣẹ tó gbélé ayé mi dúró wíbẹ̀. Àṣẹ tó
gbélé ayé mi dúró.
Sọ pé ogun jà mí, ìjì fẹ́, ojú mi rí tó. Ó yá. Ogun jà mí, ìjì fẹ́, ojú Wo pẹ̀lú ìfòsókè ló máa sọ ilé.
mi rí tó.
Hallelujah o, mo yege ó yá.
Hallelujah o, mo yege.
Ẹ̀yin ará Èkó, ẹ̀ lè gbé ara yín sókè. Wá níbi tó wà yẹn, àwọn tí òfin á dẹ̀ máa jábọ́. Hallelujah o, Tọ́pẹ́ ti yege ó yá.
Hallelujah o, yege.
Hallelujah o, fò sókè, mo ti yege ó yá. Yes! Ọ̀ṣà ẹ ní sùúrù o. Amen. Mami, bí ẹsẹ̀ sókè báyìí. Hallelujah o. Wo Tọ́pẹ́ ti yege pẹ̀lú ìfòsókè. Ó yá. Hallelujah o. Mami, ṣé ẹ rí orúkọ yín tó bá ti jẹ́ Olúwa Fásilá, Olúwa Ràmọ́tù, Olúwa Bílíkísù, kò lè bá wa kọrin ẹ. Hallelujah. Ṣùgbọ́n àwọn torúkọ wọn short bíi Tọ́pẹ́.
Kí ló kọ tí? Olúwarótìmí ó ti gùn jù. Oh God, kí ló kọ tí yín? Ah, Olúwabílíkì ó ti gùn jù. Kí ló kọ tí yín? Tọ́pẹ́ lórúkọ yín. Ẹ ṣúọ̀. Kí ló kọ yín?
Olúwabùnmi.
Olúwabùnmi ti gùn jù. Mi ò lè sọ pé kẹ́ ṣọ́ọ̀tù Olúwabọ̀, ó ti gùn jù. Àwọn bíi Níkẹ́, Ṣọlá, Ṣẹ́gun, ẹ̀hẹ́n, àwọn ni wọ́n ní jẹ́ kí orin yẹn kó long. Hallelujah. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ máa ṣe lélẹ́yìí, amen. Gbogbo wa pátá máa dárúkọ Tọ́pẹ́. Àdúrà gbogbo wa á dẹ̀ gbà lọ́wọ́ kan náà. Ṣó ti yá? Are you ready? Ẹ má jẹ́ kí àwọn ọ̀ṣàdá yín dúró. Hallelujah. Ẹ gba ọ̀nà ẹgbẹ́ wọn yọ kó mẹ́. Ẹ wàá fò sókè. Hallelujah ó Tọ́pẹ́ ti yege. Ó yá.
Hallelujah, oh, mo yege.
Hey! Sọ pé mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró.
Ẹ rí i pé àwọn ọ̀ṣà sá lọ. Hallelujah.
Hallelujah.
This year ò ṣe é dá dúró. Kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́. Hallelujah. Sọ pé hallelujah o. Sọ pé ti yege. Ó yá. Àwọn promise and fail á dẹ̀ máa jábọ́. Àwọn promise and fail níwájú Ọlọ́run Sáàmù Olúwalọ́. Àwọn tani àti tani níwá. Hallelujah. Mommy, can you do as I do? Hey, hallelujah. Hallelujah. Oh, mo ti yege. Oh yeah.
Hallelujah, oh, mo yege.
Wá ṣe bí eléyìí. Ó di májẹ̀mú, òun máa yìn ọ́. Ó yá. Ó di májẹ̀mú, òun máa sọ pé àṣẹ tó gbélé ayé mi dúró.
Àṣẹ tó gbélé ayé mi dúró.
Ogun jà mí, ìjì fẹ́, ojú mi rí tó. Ó yá. Ogun jà mí, ìjì fẹ́, ojú mi rí tó. Ah! Ṣùgbọ́n paríparí ọ̀rọ̀ yìí, wo wàá sá lọ síwájú, wàá sá lọ sẹ́yìn. Ó yá, hallelujah o. Mo yege, ó yá.
Hallelujah, oh, mo yege.
Bí àwọn ẹ̀ sókè báyìí, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sá. Bí àwọn yẹn sókè, sọ̀rọ̀ sókè. Mo dúpẹ́ Olúwa hey, pé mo ní ọ láti máa. You shout ọpẹ́lọpẹ́. Hey.
Ayé ìbá ti kẹ́rù mi sígbó.
Ó sọ̀rọ̀ sókè báyìí. Ọpẹ́lọpẹ́ rẹ̀. Hey. Ayé ìbá tí kẹ́rù mi dànù. Ó sọ̀rọ̀ sókè. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa. Ọlọ́run májẹ̀mú sàmà lọ. Mo yìn ọ́ o Jésù pé mo
Ní o láti máa fọ̀rọ̀.
Hallelujah. Hallelujah. Mọ́mì, ju ọwọ́ báyìí. Ju ọwọ́ báyìí. Bàtò bá ń kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Máa kọjá lọ́la. A fẹ́ jó, ṣùgbọ́n ká tó jó, wàá kọrin eléyìí nígbà mẹ́ta. Èní lọ́jọ́ ìkẹta yìí, oṣù kẹjọ ọdún. Jẹ́ kọ́nà ayọ̀ ò sí fún mi. Jẹ́ kọ́nà ayọ̀ ò sí fún mi. Jẹ́ kọ́nà ayọ̀ ò sí fún mi. Èní lọ́jọ́ ìkẹta yìí, oṣù kẹjọ ọdún. Jẹ́ kọ́nà ayọ̀ ò sí fún mi. Gbọ́ bí mo ṣe sọ. Jẹ́ kọ́nà ayọ̀ ò sí fún mi. Jẹ́ kọ́nà ayọ̀ ò sí fún mi. Èní lọ́jọ́ kẹta yìí, oṣù kẹjọ ọdún. Jẹ́ kọ́nà ayọ̀. Ó yá, gbé sókè, jẹ́ ń gbọ́. Jẹ́
Kọ́nà ayọ̀ ṣí fún mi.
Ó sọ̀rọ̀ sókè.
Jẹ́ kó náà ayọ̀ ṣí fún mi.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Ènìyàn ọjọ́ kejì oṣù kẹjọ ọdún.
Yéé o.
Jẹ́ kó náà ayọ̀ ṣí fún mi.
A ní sára rẹ̀ o, Ọlọ́run mi, ọba tó ń Ṣọlá ẹ̀ pariwo. Sára rẹ̀ o, Ọlọ́run mi, ọba tí ń Ṣọlá. Sára rẹ̀ o, Ọlọ́run mi, ọba tí ń Ṣọlá ẹ̀ pariwo. Sára rẹ̀ o, Ọlọ́run mi, ọba tí ń Ṣọlá. Àwa dé láti yìn ọ́, adé láti gbé ọ̀gá. Ṣé kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa tẹ̀, kí n máa tẹ̀síwájú? Ọlọ́run tó ń gbọ́dọ̀ ní nípa ṣàṣẹ. Agbára rẹ̀ wà láyè tó fi jẹ́ ọba, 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 ọba sọ̀rọ̀ máa. Bí ọwọ́ yẹn sókè. Gbogbo ayé gbé Jésù ga. Hey! Àgẹ̀ ẹ wólẹ̀ fún àgẹ̀ ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba ṣe lọ́ba o. Hey! Leyanoza. Hey! Ṣe. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé, pariwo sókè.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Hey!
Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ọlọ́run ìpè Olúwa lọ.
Ẹ̀mí àwọn wòlíì.
Hey!
Ìwọ kúkú lágbára mi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹyọ kan tó kù lélẹ̀, orin tí èmi fi rí Olúwa. Hallelujah. Jehovah, Jehovah, Jehovah o, ìwọ ni Olúwa. Ohun tó kan máa sọ nìyẹn. Hallelujah. Jehovah, Jehovah, Jehovah o, ìwọ
ni Olúwa.
Ọdún 3 sẹ́yìn, hallelujah, jẹ́ ń sọ bó ṣe jẹ́ fún ẹ kó mọ̀ bó ṣe máa kọrin ẹ. Alọ mínísítà, mo máa ń sọ, mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé ibikíbi tá a bá dé, a máa sọ ìṣẹ̀lẹ̀ ìyanu ẹ̀ tó ṣẹlẹ̀. Àti orí òkèdè wọ́n pè wá ká wá kọrin bẹ̀, a dẹ̀ débẹ̀, bá a ṣe débẹ̀. Mo ṣàgbọ́n orin yẹn nínú ẹ̀mí. Àtòrí òkè ni mo ti ń kọ́ bọ̀. Jehovah, Jehovah, Jehovah o, ìwọ
ni Olúwa.
Orin yẹn la gbé dénú church yẹn, wọ́n dẹ̀ so wèrè mọ́lẹ̀ sí ìdí òpó kan bẹ̀. Àwa kàn di ọwọ́ mọ́ra wa ká tó bẹ̀rẹ̀ service, à ń gbàdúrà, à ń kọrin. Mo ní Jehovah, Jehovah, Jehovah o, ìwọ ni Olúwa. Bí wèrè ṣe dìde sókè ni, ó ní ẹ tú mi sílẹ̀. But mo wá wò pé kí ló ṣẹlẹ̀? A rò pé ó ń ṣe bí wèrè ẹ̀ tẹ́lẹ̀. Ó ní kán tú òun sílẹ̀. Ó dẹ̀ wá síwájú mi, ó dẹ̀ hug mi. Ó dẹ̀ bú sẹ́kún. Gbogbo wa wá ń sọ pé Jehovah, Jehovah, Jehovah o, ìwọ ni Olúwa. Ta ni wèrè níwájú èṣù? Ta ni wè ta lọ?
Oh my God. Ta ni wèrè níwájú Jehovah? Àwọn ò mọ̀ pé orin ló gbọ́ tó fi dìde sókè. Ó pẹ́ ká tó mọ̀ pé orin tá à ń kọ nìkan kan ṣẹlẹ̀ nú ẹ̀. A mọ̀ lọ́jọ́ yẹn pé orin yẹn ni. Bá a kàn sọ pé ìwọ ni Olúwa. Ìwọ ni Olúwa. Nawọ́ síbẹ̀. Ìwọ ni Olúwa. Hey! Ìwọ. You shout at the loud of your voice. Jehovah. Jehovah. Hey! Jehovah. Oh.
Ìwọ ni Olúwa.
Ilé ẹlẹ́dẹ̀ ni mo máa ń gbé nìbàdàn. Ilé ẹlẹ́dẹ̀ tó ń rùn, ẹni tó tún nílé lòun fẹ́ lólé. Èmi dẹ̀ dúró níwájú ilé yẹn. Jehovah, Jehovah. Hey! Jehovah, oh! Ìwọ ni Olúwa. Àwọn tó bá mi kó ẹrù mi láti yàrá kan lọ sí two bedroom flat lélẹ̀. Torí pàkàn sọ pé ìwọ ni Olúwa. Ìwọ ni Olúwa. Ìwọ ni Olúwa. Ìwọ ni Olúwa. Ẹgbọ́n náà, inú tí ò gbé ọmọ rí, ẹ ránṣẹ́ sí wọn tó sọ pé Jehovah. Liyana no seikapa. Ayakoilia maseli kapalia. Yeah! Inú tí ò gbé ọmọ rí, ẹ sọ fún pé kó sọ pé Jehovah. Ilé iṣẹ́ tó ti kú, ẹ ránṣẹ́ sí wọn kan sọ pé Jehovah. Ẹni tí ayé pọ́n lójú, ẹ bá ń sọ fún pé kó sọ pé Jehovah. Gbogbo arọ tó ń bẹ nínú agbo, ẹ lọ sọ sí wọn létí pé kó sọ pé Jehovah. Òkú tó ti kú pátápátá, ẹ ránṣẹ́ sí wọn kó sọ pé Jehovah. Ìlàyé náà sọ, ìwọ ni Ọlọ́run. Ẹ pariwo Jehovah. A lọ mínísítà lọ́dọ̀ ẹ̀gbọ́n wa kan ṣe concert, a bá lọ mínísítà ń bẹ̀. Oh my God. Bá a ṣe débẹ̀, àwa ò ní nǹkan ìrìnsẹ̀. Bá a ṣe parí, àti ìparí, àwa nínú concert nìbàdàn. Sista Sẹ́wẹ́rẹ́ ló ń ṣe nǹkan. Mọ́mì wa kan gbé mọ́tò wá látẹ̀kọ́ wá síbàdàn. Àwa gbé kíní bákó báàgì yúnífọ̀mù wa, a gbé sínú ọkọ̀ tiwọn. Ibi tá a ti gbé síbẹ̀, àwọn wọn fi ṣèkàbọ̀, àwọn padà lọ sékòó. Wọ́n gbé bákó báàgì wa, àwa ti jó wọnú agbo. Nínú ọmọ bọ̀sì wọn, wọ́n gbé sí ẹ̀gbẹ́ gọ́tà. Èmi àti wọn fi ṣèkà, wọ́n ti wá wa, wọn rí wa. Ẹ wá gbé bákó báàgì yìí. Báwa ṣe jó tán pẹ̀lú inú dúdú la fi jáde ká lọ gbé aṣọ nù bá nínú mọ́tò ká mọ́ lọlé, torí àwọn náà ti fi mọ́tò yẹn àti fi bùgà díẹ̀. Ìgbà tá a máa dé pẹ̀lú àwọn àlejò wa, la rí bákó báàgì wa ní ẹ̀gbẹ́ kọ́ta. Máníjà ní ẹ fi style gbé mi, fi style gbé. Ó ní ọ̀gá, Olúwa máa ṣe tiwa fún ọ, mi jẹ́ ìdálóhùn. Orin ni mò ń kọ lọ. Jehovah. Pẹ̀lú báàgì mi lọ́wọ́ mi. Jehovah, Jehovah, oh, ìwọ ni Olúwa. Ó ń bá mi sọ̀rọ̀, ó ń tù mí nínú, mi ò dá lóhùn. Ara ẹ ló ń tù nínú. Mo gbé báàgì mi. Jehovah, Jehovah.
Jehovah o, ìwọ ni
Olúwa.
A parí ní 6:30, kí n délé kí n rest. Man of God kan pè mí látẹ̀kọ́, onítọ́pẹ́ ṣàlejò dé orí òkè àbíyè lẹ́dẹ̀. Wọ́n pè máa yẹn ní Onífádé, bàbá mi ní Olúwa. Ó wá sọ pé ìkan lára àwọn bàbá mi ní Olúwa wá bá mi ní Ìwó Road. Ilé wa dẹ̀ jìnnà, dọ́ọ̀sì pọ̀ mẹ́. Mò ń sáré sókè torí àwọn èèyàn mọ̀, kò fẹ́ jẹ́ kán bò ní Ìwó Road. Ah, ok. Tọ́pẹ́ bolówó alátara ń dá mi dúró, mo ní ẹjọ́ sá, mo ń bọ̀, kò sí báìkì ládùúgbò wa. Mò ń sáré, mò ń rìn, mò ń tọ́ kí n tiẹ̀ rí nǹkan kan gbà náà lọ́wọ́, torí tó bá lọ àmà rí nǹkan kan gbà. Hallelujah. Ó bínú, ó bá lọ, ó ti ń lọ. Mo wá bẹ̀, wọ́n wá dúró ní Gbági. Bí mo ṣe sáré dé tí ọ̀kadà gbé mi déwájú wọn báyìí, mo ṣe dúró. Ah, Tọ́pẹ́, where is your motor? Oh, gbogbo bẹ́ẹ̀ ṣe mo ń pè wá, ẹ̀ mọ̀ pé mo á yà mọ́tò wa ni. Mo ní mi ní mọ́tò. Ní no, don't tell me that. Mi ní mọ́tò sá. Láàárọ̀ ọjọ́ yẹn, bàbá ní òkè, ó ní go and price a car. Go and price. Mo rántí bàbá mi Sam Olúwa ló ń ṣe program ní online. Wọ́n ní ìwọ ọdún yìí ń tó jẹ̀mí dà ó lè gbé lọ, pé mo sì ní nǹkan nú ẹ̀, mo sì ní nǹkan nú ẹ̀. Ohun tí mo gbà nìyẹn ká tó lọ concert yẹn. Ìyà ò ní jẹ yín, ìyà ò ní jọmọ tẹ́ ẹ bá bí. Mi ò ní sọ reason tí mo fi lọ ná second hand motor fún yín. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ìyà bá ti jẹ díẹ̀, á wò pé owó ìtóbi. Ẹni tó ní lọ ra mọ́tò sọ pé mọ́tò báyìí o, ṣùgbọ́n èmi wo, ah, ṣó máa ṣe kí ni, ṣé kò tí ní pọ̀ jù? Mo ní tí bá sọ pé 10 million, ah, á sọ pé ó ti pọ̀ jù. Tọ́pẹ́ sọ pé 7. Mo wá, èmi àti ọkàn mi wá ń jà. Mo ní daddy, wọ́n mọ̀ sọ pé 10. Mo ní just price a car. Ah, mo ní màá bẹ̀ sọ̀rọ̀. Ah, mo ló ti pọ̀ jù ní ẹ o. Ah, ok, wọ́n sọ pé 7. Mo wá ń reduce ẹ̀. Tọ́pẹ́, don't disturb me, go and price car. Ah, mo ló ti pọ̀ jù ní ẹ o. Ìyà ò ní jẹ yín, ìyà ò ní jọmọ yín. Ọlọ́run bàbá mi Sam Olúwalọ, ó máa dé ọ̀dọ̀ ẹ̀. Kò tiẹ̀ wá sẹ́ǹdì oye tí mo sọ mọ́. Báǹkì mi wá gba aláàtì tó jẹ́ pé ìran mi ò gbà rí. Mo wá wò pé tó bá jẹ́ ojú àlá ni mo wà, ẹ mọ̀ jẹ́ ń jí mọ́ o, ẹ mọ̀ fìkínní kí n kúkú máa gbà rẹ̀ lọ. Tó bá jẹ́ pé tàbí pé àwọn ọmọ yahoo ló ń fi fake alert dẹ́rù bá. Oh my God. Kọ́kọ́rọ́. Ìwọ ni Olúwa. Ìwọ ni Olúwa. Tó bá ń sọ ẹ̀rí èmi yìí gbàgbọ́, ṣùgbọ́n orí tara mi ni mo ti gbàgbọ́ pé ìrànlọ́wọ́ wà. Ẹ gbé ọwọ́ sókè. Jehovah, Jehovah. Hey! Jehovah, oh! Ìwọ ni Olúwa. Ẹni tí ayé pọ́n lójú, ẹ bá ń sọ fún pé kó sọ pé Jehovah. Ẹni tó jagun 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 títí tógun ò ṣẹ́ fún, ẹ ránṣẹ́ sí wọn kó sọ pé Jehovah. Ilé iṣẹ́ tó ti kú, ẹ ránṣẹ́ sí wọn, ẹni kan sọ pé Jehovah. Inú tí ó gbé ọmọ jórí, ẹ sọ fún pé kó sọ pé Jehovah. Nítorí pé ìwọ ni Olúwa, you shout at the loud of your voice, Jehovah, Jehovah, eh, Jehovah, oh, ìwọ.
Níbi tí ogun ti gbóná, bàbá nìkan lọ gbé jìtá wá. Ẹ dúró, excuse, kí la fẹ́ fi jìtá ṣe lójú ogun? Ìbọn dún kíkankíkan lójú ogun, àwa àti ọkọ̀ wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Arúgbó ọjọ́ nìkan lọ kó akọrin wá. Kí la fẹ́ fi akọrin ṣe lójú ogun? Wọ́n ń yá ìbọn, wọ́n ń yá ọta, ìbọn ó tó. Bàbá nìkan kó ìbọn sílẹ̀, kán lọ kó akọrin wá. Excuse me, kí la fẹ́ fi jìtá ṣe lójú ogun? Ẹ dúná, ká má fọ̀rọ̀ ogun rárá. Bónírinṣẹ́ ti dé, akọrin dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Bí wọ́n ti ń kọrin, ọba ń jó, aráàlú ń jó. Ká má fọ̀rọ̀ ogun rárá. Bàbá mi ṣe ọ̀run àwọn ọlọ́run, ó kí ọkọ̀ wọn sí méjì, ó fi kẹ̀kẹ́ ogun jóná. Ìwọ ni Olúwa, ẹ pariwo ẹ Jehovah, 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 oh.
Ìwọ ni Olúwa.
Leyana kosaikapa. I can see the presence of the Most High God. Look at the angel of my father, Prophet Samuel. Ìwọ ni Ọlọ́run. Mo rí àwọn áńgẹ́lì púpọ̀ wọlé. Jehovah, Jehovah, Jehovah. Can you see? Can you see this angel? Ilaya no koya na osai kapalia na hoga lezekara. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí àwọn wòlíì. Ipá nínú ipá. Jagunjagun. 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 Relia Masai Kapolia. Arakoya naolia nakozai kapolia naheya. Reya Mosai Kapolia. Ẹ̀mí àwọn wòlíì. Gbanigbani tí ayé ń sáyà. Òkè pààrà sọ lọ́rọ̀ dá dìdìrì. Iná agbára tí ń jò nísàlẹ̀ omi. Ọba! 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 Rán ẹ̀mí mímọ́ rẹ̀ sọ̀kalẹ̀. Àwa àyànfẹ́ máa mi ṣàfẹ́ rẹ̀. Jésù ìwọ. Ìwọ là ń wọ́ o. Àtìlérí rẹ̀ mú. Pé wọ́n yóò wà láàyè. Àpèjọ
Lórúkọ rẹ̀.
Àwọn áńgẹ́lì tí ń kọrin. Ẹwà àwọn áńgẹ́lì tí ń kọrin. Gbọ́ o. Àwọn áńgẹ́lì tí ń kọrin. Can you see this angel? Gbọ́ o.
Àwọn áńgẹ́lì ti pọ̀. Gbọ́. Àwọn áńgẹ́lì ti pọ̀. Raima Seli Kapolia. Gbọ́. Àwọn áńgẹ́lì ti pọ̀. Gbọ́. Àwọn áńgẹ́lì ti kọ. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ẹ̀yẹ. Yeah! Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ẹ̀yẹ. Ẹwà àwọn áńgẹ́lì gbọ́. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé wa wọ̀. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí ìpàdé wa. Olùtùnú ti dé. Hey! Olùtùnú ti dé. Hey! Ẹ pín látòkè wá. Ilé ìgbàgbọ́. Tọ́ iná kalẹ̀. Jákè jádò ayé. Ọba àwọn ọba. Kó wá já ìdè wá. Mo gbé ìgbàlà. Orí iná kalẹ̀. Jákèjádò ayé. Olùtùnú. Sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́, a dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹ. A dá ọpẹ́ padà. Sọ́dọ̀ rẹ ìwọ tó lọ́pẹ́. A dá ọpẹ́ padà o. Àti dá ọpẹ́ padà. Ó kẹ̀kọ́. Àti dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni.
Ìwọ náà ni o. Olúwa, ìwọ náà ni o. Agbára rẹ̀ mà ló jẹ́ káyé rò pé mi ó ti yá.
Olúwa, ìwọ náà ni o. Olúwa, ìwọ náà ni o. Agbára rẹ̀ máa ló jẹ́ káyé rò pé mi ni.
Mọ́mì, tó bá ti jó, tó bá ti jó. Tó bá ti jó, tó bá ti jó. Ibi tó ti yẹ kẹ́ gẹ́ẹ̀tì nǹkan kan nínú Ọlọ́run ni pé why ogun pọ̀, wọ́n ń jagun, ó ní kán lọ kó akọrin wá. Why? Why choir? Why? Ah! Why choir? Mọ́mì, agbára rẹ̀ wà ló jẹ́ káyé sọ̀rọ̀ sókè bóyá Olúwa,
Ìwọ náà ni o.
Ó sọ̀rọ̀, Olúwa.
Ìwọ náà ni o. Agbára rẹ̀ máa ló jẹ́ káyé rò pé mi ni.
Mọ́mì, ẹ change ijó yìí o, ẹ change ijó yìí o. Hey! Bó ṣe ń gbèwù fò wájá lọ́jọ́ gbogbo, ìwà kan sọ pé ìwọ náà ni o. Bó ṣe ń bọ́ wa lójoojúmọ́, ẹ pariwo sókè wípé
Ìwọ náà ni o.
Hey! Bó ṣe ń ṣẹ́gun fún wa.
Ìwọ náà ni o.
Hey! Kò jẹ́ kó kún gbogbo orí wa.
Ìwọ náà ni o.
Sórí ẹ̀yin tẹ́ wá bí mọ́mì ṣẹ́rí má jó bí àwọn ará sórí àwọn kan, bàbá mi Sáàmù Alọ́nà dúró dè wọ́n ní o ìwọ ọmọdé ṣe ń tó má ṣe kó dá gbàdúrà jàre. Sórí ijó wọn rèé, wọ́n á kọ́kọ́ dúró bẹ́lẹ̀, wọ́n ní ẹja ẹ hallelujah jẹ́ mọ́nà, wọ́n ní ẹjọ́ ṣàkan tó máa kọjá rè ká gbàdúrà hallelujah. Sórí tá a bá wá fọ́ọ̀sì wọn láti jó tán, ijó wọn rèé. Ijó àwọn aláìmoore nìyẹn, wọ́n mọ̀ alápánsánpá yẹn. Mọ́mí, ẹsẹ̀ change ẹ̀ ni, ẹsẹ̀ change ẹ̀ ni. Mọ́mí, wàá wọ́ bíi three, bíi three ẹ̀ẹ́ta, wàá kó mọ́lẹ̀. Mọ́mí, ọ̀gá Olúwa, ìwọ náà ni o. Bó ṣe ń gbàdúrà wá níbí,
Ìwọ náà ni o.
Ọlọ́run Sáàmù Alọ́.
Ìwọ náà ni o.
Ọlọ́run bàbá Jídé.
Ìwọ náà ni o.
Ọlọ́run Àkàndé lẹ́dẹ̀.
Ìwọ náà ni o.
Hey! Agbára rẹ̀ mà ló jẹ́ káyé ló. Pariwo sókè óyá. Olúwa,
Ìwọ náà ni o.
Ayérayé.
Olúwa, ìwọ náà ni o. Agbára rẹ̀ máa ló jẹ́ káyé rò pé mi ni.
Óyá, wá sáré sọ pé àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ ó bàbá.
Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ bàbá.
Ṣé bó ṣe lè jọ́ lélẹ̀? Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ ó bàbá.
Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ bàbá.
Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ ó bàbá.
Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ bàbá.
Hey, àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ ó bàbá.
Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ bàbá.
Wò ó fò sókè pariwo go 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 go. Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ ó bàbá.
Àánú ló ṣe yí Olúwa, agbára mi kọ́ bàbá.
Ṣébélé ó yá sọ pé ẹ̀mí mímọ́ ò ṣe, ayérayé mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ayérayé mo dúpẹ́. Ogun táyé sọ pàápẹ́ mi mi. Ó sọ̀rọ̀ sókè.
Ẹ̀mí mímọ́ ṣe.
Ó yá.
Ayérayé mo dúpẹ́.
Ó sọ̀rọ̀.
Mímọ́ ṣe. Ayérayé mo dúpẹ́. Ògùn táyé sọ pé mi kò gbé mi lọ.
Hallelujah. Ìgbà tí mò ń béèrè àwọn tó kọrin ńláńlá yẹn, èmi ò mọ̀ pé àwọn bàbá wa náà ṣe voice kan lórí MTN tó ti pẹ́ báyìí, olórí aṣogun ayé ẹ̀ ya. Mo wá ti, hey my God, mo ti lọ kọ àwọn orin kan, bí bàbá bá ṣe jùlẹ̀ ni mo gbé lẹ̀. Mi mọ̀ páwọn ló ní àwọn orin yẹn, ó pọ̀ gan. Hallelujah. Last time tó máa kọ́ lélẹ̀ o, kì í ṣojú kan ló ti máa kọ́. Hallelujah. Ó yá, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ayérayé mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ayérayé. Ó sọ̀rọ̀ ògùn táyé sọ pàápàá mi. Ayérayé ẹ ṣé o, Ọlọ́run Sàmù wa lọ. Ìjì táyé sọ pàgbé mi kò gbé mi lọ sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ayérayé mo dúpẹ́. Ẹ ṣé, ayérayé mo dúpẹ́. Ògùn táyé sọ pàgbé mi.
Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Mo sọ̀rọ̀ agbára sí ọ.
I prophesy to you.
Àánú tí ó fi relevant di ọjọ́ alẹ́.
Mercy that will make you relevant to the old age.
Lónìí ó yá wọ yàrá àánú yẹn.
Today, enter the room of mercy. Amen.
Lọ́pọ̀ ìgbà agbára máa ń bẹ̀bẹ̀.
A lot of time power do beg,
Ṣùgbọ́n àánú kì í bẹ̀bẹ̀.
but mercy will never beg.
Àánú tí ń di alẹ́.
Mercy that will last till old age.
Olúwa yọ̀ǹda fún ọ.
The Lord release it for you. Amen.
Bíbélì pé àwọn alágbára ń ṣubú, ohun ìjà ń ṣègbé.
The Bible says the powerful one fall and weapon perishes.
Yẹn ni pé ó ní nǹkan kan tó ń sọ ń bẹ̀.
That means there's something he's saying.
Ṣùgbọ́n àánú tí ipá àwọn tẹ́ ẹ jọ ń sa eré ìje
But mercy, that the might of those that you run the race together will never be able to come you.
tí òfin ní lè ka ọ láyé. Wọ yàrá àánú yẹn lọ.
Enter that mercy. Amen.
Gbólóhùn kẹta rèé.
The third word,
Ibi ó ti ń dágbé tẹ́lẹ̀.
where you have been doing it alone before.
Láti alẹ́ yìí lọ.
From tonight,
Àánú kó máa bá ẹ gbé.
mercy will carry it for you. Amen.
Gbólóhùn kẹrin.
The fourth utterance.
Dáfídì relevant di ọjọ́ alẹ́
David was relevant till old age in music.
nínú orin. Àánú náà máa relevant rẹ.
Mercy will make you relevant. Amen.
Gbólóhùn karùn-ún.
The fifth utterance.
Ìrànlọ́wọ́ níbi tó léèyàn sí.
Help where you have no one.
Ó yá wọnú ìrànlọ́wọ́ lọ.
Enter into the help. Amen.
Gbólóhùn kẹfà.
The sixth utterance.
Àwọn tó ti dìjẹ́ loyalty rẹ̀ lóòótọ́
Those that are truly your loyalty in this your band, as you are going to the top, they will rise to the top.
nínú báǹdì yìí. Bó ti ń gòkè. Ó yá káwọn náà máa gòkè.
Amen.
Ẹ ní mo yí àdúrà padà lónìí.
You said I turned the prayer around today.
Ah, Olúwa bá mi sọ àwọn ọ̀rọ̀ kan ni.
The Lord said some things to me.
Àwọn kan máa ń wà tó fẹ́ fi tipátipá fà wọ́n sókè.
There are some people you want to forcefully pull them up,
Ṣùgbọ́n tó jẹ́ pé tí wọ́n gan ò bá múra, wọ́n lè pa ọ́ lára tàbí kán bì ọ́ wó.
but even if you are not careful, they can wound you or pull you down.
Àwọn ọlọ́kàn pípé
They're all hearted ones, in this band, but the one your journey to be fast.
nínú báǹdì yìí tá fẹ́ kí ìrìn àjò ó yá ẹ. Bó o bá ti ń gòkè, kí àwọn náà kàn máa gòkè.
As you are going to the top, they too will go to the top. Amen.
Bí ẹ rìn lóru, ewu òru ò ní wu yín.
If you walk If you move at night, dangers of night will not come to you.
Bí ẹ rìn lọ́sàn-án, ewu ọ̀sán ò ní wu yín.
If you walk in the day, the danger in the day will not come near you.
Gbogbo ẹ̀yin báǹdì yìí, ẹ lọ rí àánú ńlá gbà.
All this band, go and receive great mercy. Amen.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Ẹ jẹ́ ń ṣe báyìí.
Let me do it like this.
Your next album,
Your next album,
tó bá sọ pé ọ̀la ló fẹ́ ṣe, wọ́n ó sanwó ẹ̀ lọ́la.
if you want to do it tomorrow, I will pay tomorrow.
Bó wá dẹ̀ sọ pé ọdún tó ń bọ̀, wọ́n ó sanwó ẹ̀ lọ́dún tó ń bọ̀.
If you say next year, I will pay it next year.
So tó bá wá ṣe tán, màá tún wá bọ̀ ṣe, wàá tún print 1,000.
So if you are ready, You will print 1,000 copy.
Copy, wọ́n á print ẹ̀ sí fún ọ.
I will pay for you.
A wà launch ẹ̀ níbí.
Then we'll launch it here.
God bless you.
Olúwa yóò bùkún fún ọ.
Ṣó dáa bẹ́ẹ̀?
Is it good?
But tí mi bá ṣe yẹn, ó yá fún ọ ní Facebook handle ẹ àti YouTube ẹ kí ìwọ náà kó bá mi follow ẹ ńsìnsìn.
But if I do that,
Kó kàn fi yẹn kó fi sow sínú ayé ẹ̀ bí ọ̀dọ́.
Please follow him now. Use that one to sow into his life as a youth.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó wà bí thousands nìyí.
Every youth here, you're thousands.
Bá mi sáré mú fóònù ẹ.
Pick up your phone.
Bá mi follow ẹ lórí Facebook àti Instagram àti gbogbo ẹ.
Follow him on Facebook.
Yes.
Tọ́pẹ́ Ọmọ Alágbàwí music page.
Ẹ ó ti gùn jù náà.
Tọ́pẹ́ Ọmọ Alágbàwí music page on Facebook.
Ẹlẹ́yìn tẹ́ ẹ̀ bá ti kàwé gbogbo nǹkan yín gbọ̀nràn gbọ̀nràn sáá ni. Irú àwa tá a kúkú mọ̀ kankan yìí tẹ̀. Ajé wa máa di fún àǹbò mi. Kí ló ṣàṣọ kan gbọ́? Ó yá.
Tọ́pẹ́ Ọmọ Alágbàwí music page on Facebook.
Ẹ YouTube ń kọ́.
Tọ́pẹ́ Ọmọ Alágbàwí.
Ẹ̀hẹ́n. Tọ́pẹ́ Alágbàwí, bóyá drama page náà ni ó tún fi yẹn sí. Tọ́pẹ́ Ọmọ Alágbàwí YouTube. Jọba ń fọ́ ó ní TikTok ni.
Mo ní Tọ́pẹ́ Ọmọ Alágbàwí.
Ẹ sọ fún ọ tẹ́lẹ̀ àwa la tó ń rán ọ létí.
TikTok, on TikTok, Tọ́pẹ́ Ọmọ Alágbàwí. IG, Tọ́pẹ́ Ọmọ Alágbàwí.
Lórí èwo tún nìyẹn?
Instagram.
Ó ní iye kan máa ń fi ṣe Audiomack.
Spotify. All ní gbogbo platform.
Ọ tí níwọ̀n yẹn lọ ṣe lọ ṣẹ̀ṣọ̀ original.
Tọ́pẹ́ Ọmọ Alágbàwí.
Wọ́n má bora rẹ kí tó rẹ ẹ̀ ṣé o rí téèyàn bá lọ ṣe lónìí.
See. Go and do it today.
Sọ gbọ́, ẹ sọ pé kó lọ ṣe lónìí.
Say go and do it today.
Lọ ṣe lónìí.
Sọ téèyàn báyìí tí dé máa tí lò dé bẹ̀ tán.
If you have not gotten to a place, don't say you've gotten there.
Tó báyìí tí ní kò pọn dandan. Tó bá yẹ pọ̀ ọ̀dẹ̀ ti ní mo mọ àwọn èèyàn mi, àwọn èèyàn mi sì mọ̀ mi, wọ́n ó follow rẹ̀.
If you have it, my people, they will follow you.
So ti ní àbọ̀ kọ́ pọn dandan. Sórí ọ́ tó bá ti ń dùn yàn.
The hands that pain you, you don't hide it.
Wàá gbé báyìí, wọ́n á lè mọ̀ pọ́ ń dùn ọ́.
Show it so that they know it's paining you.
So ní àbọ̀ ní.
Mo ní sà.
Bọ̀ kò tí ì ṣiṣẹ́ dáadáa.
250 platform ní Tọ́pẹ́ Ọmọ Alágbàwí wà mí. We have 250 platform bẹ́ẹ̀.
250 lọ wà. Kò yé mi o.
Audio.
Lọ wà ń bẹ̀, ó dẹ̀ lórin síbẹ̀.
Sísà bẹ́ẹ̀.
Ó ti gbìyànjú náà.
He has tried.
Ajé òdì fún bòmí jọ.
Please follow him.
Tó lè ṣe tó lè nírú àkókò yìí ẹ bá wa ṣe náà fún.
At time like this, please Assist him by following.
Ntọ́ a lè fi ràn Sunday.
By Sunday,
Very brief message.
Ìwàásù kékeré.
Tó ẹ sure mercy of David, mo kàn fẹ́ ká máa lò ní 2 2. Ṣé a lè rí méjì?
I want to Can we get two testimonies?
Nísìnyí torí time.
Because of our time.
Ẹ rò pé mo ti ń jẹ́ into àbí ọ mo ti kó gbogbo ẹ̀ pa.
You thought I'm
Ẹ rò pé mo ti ń jẹ́ into àbí ọ mo ti kó gbogbo ẹ̀ pamọ́ ni ẹ.
You thought I'm
Mo ti jẹ́ into. Ẹ rò bẹ́ẹ̀ ríro yẹn ni kẹ́ ẹ rò ó.
Just think I'm gentle.
Mo ti ń wo ibi tí màá gbà yọ ni o.
I'm looking at what I will do next.
Wọ́n pé àti ká mi mọ́ máa ń ṣòro, mo ti ń wo rẹ̀ tí wọ́n máa strike báyìí tẹ́jú kan bìbì báyìí.
For you to get me is difficult. When I will strike you will be afraid.
Wàá mọ̀. Ń bí mi bá tiẹ̀ wá fẹ́ ṣe bẹ́ẹ̀ bá ní káwọn áńgẹ́lì kan mọ́ bá mi lé kiri.
If I don't want to do it, I will say angels.
Pé ó dìbò bá fẹ́ arúgbó rẹ̀.